Lẹ́nu léyìí. Mo kí gbogbo wa kó dédé àkókò tẹ́ ẹ̀ tó ń gbọ́ ètò yìí o. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Ṣebí ẹ kò lè là ń kára lé. Ẹ̀rìn wá báyìí la sì ń kí àwọn èrò ọ̀nà. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò tòní. Ẹ káàbọ̀ o, mo kí yín ẹ káàbọ̀. Tẹ́yìn bá ti ń darapọ̀ mẹ́tò yìí, a kí yín. Ẹ bá wa pín fọ́nrán yìí dáadáa, ẹ dákun ẹ bá wa pín. Torí pé ohun tá a gbé yẹ̀wò ní abala ìwà ìdílé Yorùbá tòní, n tó ṣe pàtàkì tó sì ṣe kókó tèmi àtìyín tá à ń fọwọ́ yẹpẹrẹ mú ni. Olúwaṣẹ́gun ọmọ Àkànní, káàbọ̀ sórí ètò, mú kí ọ. Tó o bá ti wá yá bákun mọ́ bá ń pín ètò yìí fi ránṣẹ́ sáwọn tó bá rò pọ́n ti wà ń bí. Àwọn tẹ́ ẹ bá rò pọ́n ti wà ń bí tán tí ì sí ń bí, à ó yá tẹ́ rò pọ́n ó yẹ kán ti wà ń bí. Ẹ mọ̀ bá ń fètò yìí ránṣẹ́ sí wọn dáadáa. Ẹ kú lé, mo kí yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátá ní gbogbo àgbáyé kárí, mo kí yín o. Níbikíbi tẹ̀yin ti ń gbọ́ ètò yìí ní dédé àkókò tó òwú kẹ́yìn lè wà báyìí. Mo kí yín dáadáa, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́. Ẹwà èdè Yorùbá, ẹwà kan bẹ nínú èdè wa, àṣà kan sì ń bẹ nínú ẹ̀yà wa sẹ́. Èdè tó dáa ní Yorùbá, àṣà tó sì dáa dáadáa tó buyì fún èèyàn láwùjọ ṣẹ́bọ̀n náà ń pè ní Yorùbá. Pé mo jẹ́ Yorùbá, inú mi á máa dùn, ara mi á sì máa yá gágá. Tó bá wá ṣe pé inú ẹ̀yin náà ń dùn pé ẹ jẹ́ Yorùbá, tàbí kí n tiẹ̀ sọ pé ẹ tiẹ̀ gbọ́ Yorùbá, ẹ sì ń sọ Yorùbá. Ó yá, tó bá ṣe pé inú yín ń dùn, ẹ máa kíra yín kú oríire. Ẹ káàbọ̀ sórí ètò tòní, mo kí yín dáadáa. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé. Ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí, sàárẹ̀ ni bàbá tó bí mi lọ́mọ. Sàárẹ̀ olúpàkọ́ àwòdó ń tèmi. Ṣebí mi lọ́mọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà ní. Sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà olódò sọ̀ọ̀sẹ̀. Ẹ má fi ṣèbínú, Ọlọ́run ló dá a bẹ́ẹ̀. Ọlọ́run ló dá sàárẹ̀ bẹ́ẹ̀, olóyin àdó. Ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kó lúpàkó tilẹ̀ sàárẹ̀ o. Ẹ bá ń kó lúpàkó, ẹ bá ń kí bàbá mi pẹ́ńpẹ́ bí àṣá. Ọkọ̀ yaríyàn o. Olúpàkó Suleiman Haruna Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì. Olúpàkó tilẹ̀ sàárẹ̀ àtàgbègbè rẹ̀ pátápátá nù o. Ẹ bá ń kí bàbá yìí pọ́n kú iṣẹ́ ìlú. Wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ ìlú. Ẹ̀sìn bá ń kí gbogbo àwọn olóyè ìlú pátápátá, wọ́n kú iṣẹ́ o. Ìlú sàárẹ̀ ò ní bàjẹ́. Ilẹ̀ gbóná náà ò sì ní bàjẹ́ o. Ọba mi ọlọ́jọ́ òní yóò kó wa yọnu rògbòdìyàn tá à ń bẹ́ nù rẹ̀ yìí. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá tẹ̀ tí ń darapọ̀ mọ́ wa. Abẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí fọ́nrán yìí tẹ́ ẹ̀ sì tún mọ̀ tún gbọ́. Mo kí yín dáadáa, ẹ ṣeun. Ó yẹ ẹ dákun, ẹ bá ń pín ètò ṣẹ̀ríta lẹ́ òní. Ẹ wo lórí ẹwà ìdílé Yorùbá. Àwọn nǹkan nǹkan bẹ tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá.
Àní jẹ́ kí tìyín dì sí, pàápàá jùlọ lórí ètò ààbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara. Sẹ́mi pé àwọn bàbá wa sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ láyé ọjọ́ sínú o. Láyé òde òní, àwọn àtọ́jú là ń mú tó báyìí. Ẹ jẹ́ ká mójútó ni. Wọ́n lẹ́ni tí ò bá ní jẹ́ ká jẹun ká yó. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn ìyá wa mọ̀yànmọ̀yàn, wọ́n nínú irú ẹni bẹ́ẹ̀ à ń mómi ọkà tiwọn, à ń dá gbóná papọ̀ ní. Ẹni tí ò bá ti ní jẹ́ kó yó, bọ́ọ̀ bá ṣe ń gbóúnjẹ ẹlẹ́ náà, máa fi mi tiẹ̀ náà kún, ẹ máa fi tiẹ̀ náà kún. Ìta àwọn bàbá wa gbà débẹ̀ tán fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde nù o. Lémi àti yín, ẹ wò ó, wọ́n ní wọn ò ní ṣépè, bẹ́ẹ̀ sì ni wọn ò ní súre sẹ́nu àmọ́ gbófo bí. Gbogbo ohun tó ń lọ nílẹ̀ Yorùbá pátá yìí, àwa ò ní dákẹ́ o, àmọ́ lu gogo rẹ̀ káàkiri fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí ni. Torí pé tá a bá rí nǹkan ṣe bó yẹ ká sọ ohun tá a rí, kí àwọn agbófinró àti àwọn ìjọba kan lè ṣe tó bá yẹ kán ṣe ni o. Ṣùgbọ́n kò kàn mí, kò kàn mí, ṣe bó ń la kéré sí lọ́jọ́ sí tó fi fò tó dáńtán. Kò kàn mí, kò kàn mí sẹ́ẹ̀, ṣe bó ló jẹ́ kó ojú alákàn kó bọ́ ságbárí. Kò kàn mí, kò kàn mí sẹ́, ṣe bó ni ò jẹ́ kẹja lè mí lálẹ́ odò. Mo wá fẹ́ kó yé mi àti yín dáadáa. Ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, nílẹ̀ Yorùbá lápapọ̀ yìí, ó kì mí àti yín o. Sáà tí wàá ṣe kí ẹwà ìdílé Yorùbá wá dákẹ́ kábùkẹ́ diwọ́. Kámọ́rì òní Paul wí o. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ dákun, mo rọ̀ yín. Àwọn nǹkan kan bẹ tá a fẹ́ fi já síta lónìí lórí ètò yìí. A ò ní gbà wá lákòókò, a ò sì ní dá wa lágara. Tẹ̀yin bá wá ti rí fọ́nrán yẹn, mọ́ bá mi pín káàkiri, bá ń pín. Ẹ jẹ́ kí àwọn èèyàn kó mọ̀ pa àti bóde kán lè gbọ́ ohun tá a fẹ́ fi síta ni.
Dé wọn kọrin ìjálá yóò sì mọ dùn yùngbàyùngbà, gbogbo àgbáyé mọ̀ kú kalẹ̀ káàbọ̀ jẹ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ gbogbo rẹ̀ bí ti dùn tí dùn yùngbàyùngbà?
Ìkànnì Ẹwà Èdè Yorùbá ló ní.
Ṣé mọ̀ pé mo sọ fún wa pé
Pé ẹ kú lé báyìí làǹkárá lé.
àwọn ìjọba ìbílẹ̀ kan bẹ ní ìpínlẹ̀ Kwara tó ṣe pé ti Yorùbá ni?
Ẹ ti gbọ́ bí gbogbo rẹ̀.
A mẹ́nu débẹ̀ lónìí.
Yóò jò. Àfihàn tí ó ní ọ sọ pé wọn
Kí ló wá ṣẹlẹ̀ gan? Níbo la àti fúnra? Gbogbo ọmọ Yorùbá àtàtà ni o, kì í ṣèpínlẹ̀ Kwara nìkan.
Kí gbogbo rẹ̀ ọmọ.
Níbo la àti fúnra?
Ìjálá lẹ̀.
Níbo ni nǹkan sì ti ṣe wá tá àti ẹ̀ ti wẹ̀yìn wò?
Gbọ́ ni àbí rárá.
Àwọn àgbààgbà kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá tó ń pè wá sí àkíyèsí.
Ní àbíyùngbà.
Àtẹ fọ́nrán náà jáde fún wa lónìí, a ó sì gbọ́.
Òpùrọ́.
Ìkànnì tí gbogbo aráyé ń pariwo.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ní bẹ́ẹ̀ ni kì í kúkú sá.
Aṣojú
Ọ̀rẹ́ Jagunlabi ni tí ń lára wájú.
ilẹ̀ Ìgbómìnà, àwọn apá kan bẹ̀
Pariwo.
Tí wọ́n ń
ní ìjọba àpapọ̀ nílùú Àbújá lòun á ti sọ̀rọ̀ lónìí o.
Tiwa náà làṣà
Ẹ gbọ́ nǹkan sọ lórí ètò yìí náà.
Ẹwà Èdè.
Ní pé gbogbo rẹ̀ lárugẹ, gbogbo rẹ̀ ní gúgú dùn yùngbàyùngbà. Àlọ́ àpamọ̀ òwe Yorùbá bí Yorùbá.
Ìròyìn yàjóyàjó kan ń tẹ̀ wá lọ́wọ́.
Èdè sínú gbogbo rẹ̀.
Mo fẹ́ kẹ́yìn èèyàn yìí, ẹ dákun, ẹ bá mi gbọ́, ẹ pín fọ́nrán yìí dáadáa fún gbogbo àwọn tó ń gbé agbègbè Sàárẹ́.
Bọ̀dá àǹtí bàbá.
Ìròyìn yàjóyàjó kan ń tẹ̀ wá lọ́wọ́ báyìí.
Àfi kí gbogbo wa pátá.
Wọ́n ní ní ọwọ́ àṣálẹ́ yìí, wọ́n ní àwọn rí àwọn agbébọn kan.
Lẹ́kọ̀ọ́ ká sì mọ́.
Ẹ gbọ́ mi dáadáa o. Ṣe mọ̀ pé mo sọ pé àwọn agbébọn ni, n ò sọ pé àwọn báyìí ló jẹ́.
Dùn yùngbàyùngbà. Ẹ mọ́.
Wọ́n ní à ń pè wọ́n ní Yambanga.
Gbogbo wa.
Wọ́n ní wọ́n wà lórí ọ̀kadà, wọ́n sì ń lọ láti ìlú Sàárẹ̀ lọ sọ́nà yànà Sàárẹ̀, èyí tẹ́ bá mọ Sàárẹ̀. Wọ́n náà yìnbọn sókè, wọ́n sì ń lọ ní kódà àwọn èèyàn míì ń sá wọlé.
Gbígbé la.
Àmọ́ tó ń ṣẹlẹ̀, a sì ń ṣèwádìí lọ́wọ́lọ́wọ́. Tá a bá rí bó ṣe jẹ́, àmọ́ fi tó yín létí o.
Torí pé tá a bá rí nǹkan ṣe bó yẹ ká wí.
Àwọn ètò
Wọ́n tiẹ̀ sọ pé ó dàbí pé àwọn kan gba ọ̀nà Sárájì lọ́tàpà lọ́wọ́n náà gbàbẹ̀ lọ.
èdè lédè Yorùbá
Wọ́n sì ní àwọn kan wọ́n gun ọ̀kadà, ńlọ́kadà ń pọ̀ díẹ̀, wọ́n ló pọ̀ díẹ̀. Wọ́n ní wọ́n mórí lọ́nà sàárà, ọ̀nà yànà sàárẹ̀, wọ́n ń padà lọ síbẹ̀.
dájọ́ gbogbo àgbáyé.
Bóyá ń ṣèpàdé kan ní o, àmọ́ nǹkan ṣe. Ṣùgbọ́n bó bá ṣe wù kórí, àmọ̀ jẹ́ kó tẹ̀yìn létí. Ọ́n làwọn agbébọn náà tẹ̀ ń yìnbọn sókè nígbà tán ń lọ. Kì í ṣèbọn sakabùlà náà yìn o. Wọ́n ní kì í ṣèbọn sakabùlà náà yìn. Ẹ jẹ́ ká kíyèsára dáadáa o.
Ẹ má jẹ́ àgbàgbé àṣà wa ká má pàṣẹ ṣe kì. Ẹ jáde ká gbàṣà yìí lárugẹ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ̀yin ará ilé o, èrò tí ń bẹ lọ́jà. Ọmọ kékeré inú ilé o pẹ̀lú àgbàlagbà. Ẹ rántí ìṣẹ̀ṣe wa, ẹ má jẹ́ àgbàgbé àṣà. Ará gbogbo ẹ wá wá wo kàn ní yóò. Ẹwà èdè Yorùbá ìkan.
Ẹ̀yin tí ẹ bá kẹ́fẹ́ tí mo sọ tán yìí, ẹ lè máa bá ń fi sí abẹ́, ẹ lè máa fi sí under comment section tó bá ṣe pé ẹ̀yin náà ṣẹ̀rí ẹ̀.
Àṣà Yorùbá o. Tí mọ̀ létí nípa Yorùbá.
Wọ́n ní lọ́wọ́ alẹ́ yìí ní lọ́wọ́ alẹ́ yìí ní ìgboro sàárẹ̀. Wọ́n làwọn náà wọ́n gun ọ̀kadà, wọ́n náà ń jáde lọ sọ́nà yànà. Ọ̀nà yànà sàárẹ̀ mọ́nà alẹ́ góńgó mọ́nà ló mọ̀ kí n sọ bá ọ̀nà ẹ̀hẹ́n. Wọ́n náà mórí lọ́nà bẹ̀, wọ́n náà yìnbọn sókè. Wọ́n ní kódà ó kó àwọn èèyàn míì ní pápá mọ́ra, àwọn èèyàn ń sá wọlé ní ìgboro ìlú sàárẹ̀.
Àṣà Yorùbá gbígbé
Wọn ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lálẹ́ òní lálẹ́ yìí, ìròyìn yàjóyàjó tó tẹ̀ wá lọ́wọ́ nù.
sí tí o.
A lè sọ bóyá àwọn ará bí ni, ṣùgbọ́n láwọn agbébọn kan ni. Wọ́n láwọn agbébọn kan ni, wọ́n láwọn yẹ báńgà bí kí wọ́n ń pè wọ́n. N tó mú ọ̀rọ̀ ta lẹ́ òní wá rèé.
Olúwa fẹ́mi
Wọ́n ní olè ń bọ̀ túnlẹ̀kùnlé rẹ̀ ṣe ọ̀njọ́ ọ̀nyọ̀.
lórí Facebook.
Ṣé ẹ mọ̀ pé tó lè bá parí iṣẹ́ lọ́sàn-án, tó bá dọwọ́ olóru dé, olè náà tún lè padà wá parí iṣẹ́ tó kù.
Pàdé
Ẹ jẹ́ ká kíyèsára dáadáa, ọmọ Yorùbá àtàtà, ẹ bá ń pín fọ́nrán yìí, ẹ bá ń pín dáadáa.
pàdé níbẹ̀ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí Instagram ẹ má jẹ́ àgbàgbé o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí YouTube Olúwafẹ́mi Àkànbí o.
Kò ní bàjẹ́ Fèmí àtìyín gbogbo olólùfẹ́ ẹwà èdè Yorùbá pátápátá kí yín.
Ẹwà èdè Yorùbá sóhun la.
Ẹwà ìdílé Yorùbá la wà ń bẹ̀ lónìí.
Yorùbá ìkànnì.
Torí pé Yorùbá a ka ìdílé kún dáadáa.
Ni wọ́n kí wọn
A sì máa ń sọ̀rọ̀ kan pé ilé tí ó bá dáa báyìí, ó yẹ ká kíyèsí àwọn ọmọ tó wà ń bẹ̀ dáadáa.
mọ̀ ṣe bá ló ní kí n máa bẹ wà gbà.
Wọ́n sì ní ilé tó bá ń tòrò ní ọlọ́mọ àlebẹ̀ ni ò tí ì dàgbà.
Ẹwà èdè Yorùbá mo mú wá tẹ̀sí
Ẹ mọ́ gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la ti kó pọ̀ mọ́ra wa dáadáa nílẹ̀ Yorùbá tó ṣe pé ó wáá fẹ́ mọ́ bumerangi mọ́ wa lọ́wọ́ báyìí.
lọ́mọdé pẹ̀lú àgbàlagbà tó lórí ìkànnì iṣẹ́ Olúwafẹ́mi ọmọ Àkànbí. Àṣà Yorùbá gbígbé lárugẹ ní. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà lórí ìkànnì yìí náà ni. Níbi ká sọ̀rọ̀
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àgbègbè ìlú Sàárẹ̀ dáadáa, ẹ ti tí mo sọ ohun àlàyé ò ti yé ẹ̀yin díẹ̀ alẹ́ òní náà ló ṣẹlẹ̀.
lórí ẹwà èdè náà,
Ṣùgbọ́n òun padà bọ̀ wá torí pé wọ́n ní kokoko báyìí là ń ran fàdítí, tá a bá rán tá a ṣe kokoko rẹ̀ bó o ní ó sì gbọ́n tá à ń wí.
gbogbo ayé pátápátá ẹ̀dúyáyá ètò yìí la máa kàn bí
Wọ́n sì ní kí o dìbà gbọ́dọ̀ la ṣe ń sọ létí ọmọ rẹ o.
dáńdá kan wà ní àṣà.
Ẹ dákun, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìlú Sàárẹ̀, ẹ jẹ́ ká kíyèsára o. Ẹ já kíyèsára dáadáa, bá mi ọlọ́jọ́ òní kò ní fi bí kẹ́nìkan ọ̀kan wa o.
Olúwafẹ́mi ọmọ Àkànbí lórí ẹwà èdè Yorùbá. Gbogbo ayé pátápátá ẹ má jẹ́ gbàgbé ìṣẹ̀ṣe Yorùbá, ẹ má jẹ́ gbàgbé àṣà wa. Àṣà wa gbígbé lárugẹ lórí ẹwà èdè Yorùbá náà ni. Amúlùdùn amúlùdùn àtúndé ẹwà èdè Yorùbá.
Olúṣọlá Adébáyọ̀ ṣe mú kí ọ dáadáa, kò ní bàjẹ́ Fèmí àti ẹ.
Ìwà gbígbé lárugẹ ni o.
Lálẹ́ òní lórí ètò ẹwà èdè Yorùbá ní abala ti ẹwà ìdílé Yorùbá gangan, èmi àti yín àjọ rìnrìn àjò, àjọ rìnrìn àjò, á gbọ́ ohùn lẹ́nu àwọn bàbá kan. Ṣe rí nǹkan kan bẹ tó ṣe pé ó ń kó bá àwa ilẹ̀ Yorùbá dáadáa, mo fẹ́ kẹ́ kíyèsí. Ó sì ti ń kó bá wa tipẹ́, ṣùgbọ́n a ò kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ wa, ọjọ́ wo la ti dé ìlú bàbá tó bí wa lọ́mọ? Ọjọ́ wo la ti débẹ̀ last?
Mo kàn yín lówó.
Gbọ́ yín.
Ọjọ́ wo la ti dé ìlú bàbá wa sẹ́? Ọjọ́ wo la ti débẹ̀?
Èdè Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń bẹ ní Nàìjíríà, ẹlòmíín fìdí pọn gbá sí ìlú Èkó, ẹlòmíín fìdí pọn gbá sí ìlú Ìbàdàn, kódà ẹlòmíín ìlú Ìlọrin bẹ́ẹ̀ ló wà, àti lọ́lú rẹ̀ gan ó dogun.
Ìrìn ẹ̀ máa bá o. Tẹ́ni
Ọ̀pọ̀lọpọ̀ gan gbà tán bá lè ṣènáwó ìlú wọn ní ọmọ sọ fún wọn pé ẹ máa wálé ọdún, ẹ dákun, ẹ máa wálé ọdún.
àṣà
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ Yorùbá àtàtà, àwọn nǹkan nǹkan sì rèé sẹ́rí, kò sì sí àyè kan tó ṣòfò, kò sí àyè kan tó ṣòfò sẹ́.
ní òde ní ìṣẹ̀ṣe
Táwa onílé tá a bá láàní gbélé, àwọn àlejò yànmọ́ bá wa gbé bẹ́ẹ̀ o.
àti ìlú
Ẹ sì rántí pé ọmọ onílẹ̀ ní tẹlẹ̀ jẹ́jẹ́, àjèjì a sì tẹ́ bàṣubàṣu.
ní o.
Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò tòní, ẹ bá mi pín lórí ètò tòní, ẹ gbọ́ wìnrìnwìnrìn. Àwọn ọmọ Yorùbá ti ń sọ̀rọ̀ lókè lọ́hùn lọ́hùn o. Mo sì fẹ́ kẹ́ bá ń gbọ́ dáadáa, kò ní bàjẹ́ fèmí àtìyín.
Ẹ má ṣe dá wa lẹ́kun o, ẹ gbé lárugẹ. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹ gbé lárugẹ gbogbo ènìyàn.
Ẹsẹ̀ ìyá mi ti gòdè ẹsẹ̀ ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ káàbọ̀, ẹ jẹ́ ká jọ tún gbé yẹ̀wò àwọn nǹkan kan bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ kétí yín di sí bó ti wù kó mọ. Torí pé Yorùbá ló làṣà, Yorùbá ló nìṣe, wọ́n sì ní ìtọ̀sọ̀ báyìí ṣe bóun ló lọ̀yọ́. Èmi àti yín, ẹ jẹ́ ká mójútó ni.
Ẹ má jẹ́.
Wọ́n ní ọ̀rọ̀ tá a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti ń ṣe o, ó ní bá a ti ń ṣe, ó ní bá a ti ń ṣe. Ọ̀rọ̀ tá a bá fẹ́ kó bàjẹ́ sẹ́, ó ní bá a ti ń ṣe. Èmi àti yín, ó yẹ ká mójútó dáadáa ni, kò ní bàjẹ́ fèmi àti yín o.
Iyì kan ń bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jẹ́ àgbàgbé o ìṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jẹ́ àgbàgbé o ìṣẹ̀ṣe sẹ́. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa ní aláwa
Ẹ ṣeun. Wọ́n ní ẹni mi ò ṣe ní, èèyàn mi ò ṣèyàn, sáà fẹ́ fi wá láàárọ̀ lásán ni.
èdè wa ló jẹ́ iyì wa lárugẹ.
The Osmandan Entertainment, mo kí yín, ẹ ṣeun, mo kí yín dáadáa. Ó tójọ́ mẹ́ta o, ó tójọ́ mẹ́ta, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ilé ńkọ́, ọ̀dẹ́ ńkọ́, ẹ sì kú iṣẹ́. Gbogbo àbáyé àkórè òkò délé o, kò ní bàjẹ́ fèmí àtìyín o.
Káwọ́ sọ tó gún régé ṣe bá wàhálà ní ká sọ̀rọ̀ pẹ̀lú òwe, ìyẹn àṣà tiwa ni. Ẹ má jà gbàgbé ohun ìṣẹ̀ṣe ṣẹ́. Àṣà wa ní sẹ́, ṣe bá wàhálà ní.
A gbọ́ ohùn lẹ́nu the federal representative of one of the members in Kwara South tí wọ́n represent Ìfẹ́lódùn, Ọ̀fà àti Ọ̀yún tán represent wa ní Federal House of Rep l'Abuja.
Ọmọ ẹja ayélujára
Wọ́n sọ̀rọ̀ ní inú ilé lónìí o.
káyé gbà.
Wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n sì ṣe àbádòfin, wọ́n dábàá, wọ́n sì gbé àbá wọn fún olórí ilé, wọ́n gbé fún wọn lónìí nípa ètò ààbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní ilẹ̀ gbóná ní ìjọba Ìfẹ́lódùn tó fi dé Ọ̀fà, tó sì fi dé Ọ̀yún. Ṣe rí àwọn House of Rep tá à ń sọ yìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé 16 local government ń bẹ ní ìgbẹ́ nílùú Kwara.
Máa ṣe o. Ká má
A ní bíi House of Rep bíi mẹ́rin sí márùn-ún, a ní wọn ní ìpínlẹ̀ Kwara tán lọ sójú wa l'Àbújá. Àwọn sẹ́nitọ̀ ń tiwọn, àwọn mẹ́ta ni wọ́n. Àwọn House of Rep àwọn ń lọ bíi márùn-ún. Àwọn tó kàn dáadáa, tó kàn gbọ̀ngbọ̀n, sẹ́mọ̀ pé ọ̀rọ̀ yìí ò kàn mí, ọ̀rọ̀ yìí ò kàn ọ́, òun ló ń jẹ́ ká gbọ́ kọ́kọ́rùn ká mọ́ lóko alágbàro. Tó bá ṣe pọ̀rọ̀ tó kàn ní dáadáa ni oko bá bẹ́ẹ̀ ni là á gbà lọ. Ṣé Àbàláfíàjì òun náà sọ̀rọ̀?
lárugẹ.
Ṣé Àbàláfíàjì òun ló ń sọjú Ẹ̀dù Pátìjì àti Mòòrò local government nípínlẹ̀ Kwara. Honourable Tìjání Ismaila Káyọ̀dé, àwọn náà ń sojú Ìfẹ́lódùn, Ọ̀fà àti Ọ̀yún nílùú Àbújá. Wọ́n sọ̀rọ̀ lónìí, wọ́n gbé àbá, wọ́n gbé lọlé òfin o, wọ́n gbé lọlé ìgbìmọ̀ asòfin kékeré nílùú Àbújá, wọ́n sì gba àbá wọn wọlé. Wọ́n sọ nípa tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ní tí bàbá yìí ń tó sọ. Sẹ́rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kó yé mi àti yín, ó kọjá bá a ṣe ń rò ó, ó kọjá bẹ́ẹ̀ dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín.
If Honorable Ismail is around, please can you rise and move your motion?
Thank you, Mr. Speaker.
My respected colleagues,
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín dáadáa kí gbogbo àwọn èèyàn gbọ́, kó mọ̀ jẹ́ àtọwọ́dọ́wọ́. Ẹ bá ń pín fún ẹ dákun, ẹ bá ń pín ètò yìí. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́, tẹ́ jọmọ ìpínlẹ̀ Kwara tàbí tẹ́ jọmọ Yorùbá.
I do seek the leave of the House to suspend the relevant rule to allow me to raise motion on the urgent need to address rising insecurity in the Ifelodun local government of my federal constituency.
Order, order, please. Order, please.
Move, Mr. Speaker.
Tijani, did you raise the motion? Any seconder to the first leg of the motion, Honorable Shaba?
Honourable Shaba Láfíà Jìnnà, bàbá yìí ti pẹ́ ń bẹ̀ dáadáa.
My respected colleagues, my name is Honorable Dr. Ahmed Adamu Saba, Mr. Speaker, for Kwara State, and I represent the people of Edu Moro Patigi Federal Constituency. I rise this afternoon to support the first leg of the motion ably moved by my
Please, let's avoid the R, please.
Honorable
Clear from the R, please. Honorable members, order.
Ahmed Ismail. I so second. Thank you.
Those in support of this motion should say aye. Those against should say nay.
Ẹ má bá mi pín fọ́nrán yìí,
The second leg of the motion, any seconder?
Dáadáa, torí pé tá a bá sọ pé hàn ṣe nǹkan gbàtán bá tún ṣe náà, ó yẹ ká tún kéde wọn fún gbogbo aráyé kan gbọ́ o.
Thank you, our very revered and most speaking speaker. My name is Honorable Chief Mitema Obodo, and I speak for and represent Ogbea Federal Constituency. Mr. Speaker, I agree that the motion is urgent enough to be heard, and so I second the very second leg of the motion. Thank you.
Those in support of this motion should say aye. Those against should say nay. The ayes have it. Honorable Tijani, please go ahead.
Tó Honorable Tijani ti fẹ́ sọ̀rọ̀, ẹ bá wa farabalẹ̀ gbọ́ bàbá yìí.
Your Excellency, Mr. Speaker, I remain Tijani Kayode Ismail. I represent the good people of Ifelodun, Offa, Oyun Federal Constituency. Mr. Speaker, I'm from Kwara State. Motion on the urgent need to address the rising insecurity in Ifelodun local government of Kwara State. The House notes with the grave concern the escalating insecurity across Ifelodun local government, which affects about 21 communities, namely Sagbe, Alasoro, Ologoma,
Ẹ ṣe ìyá mi Fúnkẹ́, ó yá, ẹ dákun, ẹ bá mi pín ètò yìí, ọwọ́ yín àmúlélẹ̀, ẹ máa pín, ẹ máa pín, ẹ dákun, káwọn èèyàn lè rí ní o.
Further note the tragic incident on Sunday 28 September 2025 in Okeode, which were about 15 persons, including 11 forest guard and Bale of Ogbayo, among others, were killed by armed bandits.
Ṣé ń gbọ́ o?
Disturbed that the persistence of such attack endanger lives, livelihood, education, food, security, and other livelihood and existence of people in that area. Mr. Speaker, distinguished colleague, if urgent coordinated action is not taken,
Ẹ má bá mi pín ètò yìí.
Honorable Falake and Kafilat,
many community will be deserted finally. Resolve.
Find a space to sort out yourself.
Commensurate with the victim family and affected communities. Urge the Chief of Defense Staff, Inspector General of Police, Commander General of Civil Defense to intensify deployment and coordinated security operation in affected areas. Direct NEMA to provide urgent humanitarian relief to the displaced persons. Call on federal government to collaborate with the state government to establish a forward operation base in the area to sustain security framework. Mandate the House Committee on National Security, Defense, Army, Air Force, Police Affairs, and Emergency Disaster and Preparedness to ensure compliance and report within 4 weeks to the House. Observe 1 minute silence in honor of the slain victim. Thank you, Mr. Speaker. I so move.
Thank you, Mr. Speaker. I remain Engineer Satomi Ahmed, representing Jere Federal Constituency. Mr. Speaker, I rise to second the motion heavily moved by Honorable Ismail. I so second, sir.
Àwọn èèyàn faramọ́ tí bàbá yìí sọ.
Those in support of this motion should say aye.
Hi o, hi.
Those against should say nay.
Ẹ mọ̀ ṣe hi, ẹ dákun.
The ayes have it.
Ẹ mọ̀ bá ń ṣe hi.
This motion is referred to the Committees on National Security, Defense, Army, Air Force, Police Affairs, and Emergency.
Wọ́n ti refer motion yìí pé kán gbé yẹ̀wò dáadáa. Wọ́n ti gbà á wọlé o. Wọ́n ti gba àbá yìí wọlé. Kò ní bàjẹ́ fèmí àti yín. Ṣe rí ohun Honourable Ismail Tijani Káyọ̀dé, òun lẹ ti gbọ́ òun tán represent Ìfẹ́lódùn Ọ̀fà Ọ̀yún constituency, federal constituency láti ìpínlẹ̀ Kwara. Òun wọn lẹ ti gbọ́ òun. Tẹ́ bá dẹ̀ rí speaker Abbas, Honourable Abbas, àwọn náà ti gbà wọlé, àwọn èèyàn faramọ́, wọ́n sì ti gba àbá yìí wọlé. Ẹ jẹ́ ká wá wo ohun tí ó tẹ̀yìn rẹ̀ bọ́, ẹ jẹ́ ká wo ohun tí wọ́n ṣe lẹ́yìn rẹ̀ o. Kò ní bàjẹ́ fèmí àti yín. Àwọn nǹkan kan tún bẹ tí mo fẹ́ ká jọ gbọ́ dáadáa. Ọmọ Yorùbá àtàtà, n ò ní gbà wá lásìkò bó ti wù kó mọ. Wọ́n mọ̀ mú àwọn fọ́nrán náà fún wa ní kánmọ́kánmọ́kánmọ́ èjèèjì. Kò ní bàjẹ́ o. Tá a bá sọ pé ìlú wa ò ní bàjẹ́, onílùú ló gbọ́dọ̀ tún ṣe, onílùú ló gbọ́dọ̀ tún ìlú rẹ̀ ṣe o. Onílùú ò sì ní fẹ́ kó tú. Gbogbo àwọn tọ́lọ́run tí ẹ̀mí wọn ti bọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, èmi máa ń sọ pé kí ẹ̀jẹ̀ wọn kó máa ké fẹ̀sán lórí àwọn aṣebi yìí, torí tí n bá nìkan lọ sinmi, ó túmọ̀ sí pé àwọn aṣebi náà ò ní sinmi nù. Ọkàn yín kó máa dààmú gbogbo àwọn aṣebi yìí pátápátá. Ọlọ́run ní jẹ́ kí àrírú ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ojúlàlá kan fi ń sọ́rí o. Ẹ jẹ́ kèmi àti yín, ẹ jẹ́ ká jọ kí ìsara dáadáa. Wọ́n wá ló lè ó bọ̀ tún lẹ́ẹ̀kún rẹ ṣe ọ̀njọ́ ọ̀nyọ́. Iṣẹ́ tó lè bá parí lọ́sàn-án, ṣe mọ̀ pé lóru yóò padà wá túká o. Kò ní bàjẹ́ fèmí àti yín. Ọmọ Yorùbá àtàtà, ẹ mọ̀ bá mi pín ètò yìí dáadáa.
Orúkú tìǹdì tìǹdì, orúkú tìǹdì tìǹdì.
Bẹ́ẹ̀ ni àwọn kan ń pè tán pè tán ní kí ìjọba àpapọ̀ kó declare state of emergency ní Kwara State. Sẹ́yìn náà faramọ́ bẹ́ẹ̀? Ṣe é faramọ́ pé kí ìjọba àpapọ̀ kan declare state of emergency ní Kwara State? Abdulrahman, Governor Abdulrahman Akinyin, ẹ̀kúṣẹ́ o. Bàbá yìí ń gbìyànjú, bàbá yìí ń gbìyànjú, àmọ́ nígbà tí ẹni tí ń pè ọ́ tí ò tí ì dákẹ́, ọ̀ lè sinmi àgbàgbọ́ya o. Ọlọ́run gbàgbọ́ya nígbà tẹni tí sì ń pè ọ́ ò tí ì dákẹ́. Bàbá yìí ń gbìyànjú torí àdákẹ́ mi àti yín, torí pé mi àti yín ò dákẹ́, à ń pariwo, à ń gbìyànjú, ṣùgbọ́n ṣéyànjú yìí ń gbà tó? Tẹ́ ẹ bá dé Òkè Ọdẹ, àánú Ọlọ́run ṣe yín. Òkè Ọdẹ ò kì í ṣèlú kékeré. Òkè Ọdẹ wá rí, ó ti wá, gbogbo èèyàn wá kó ń lù tán. Gbogbo èèyàn kó ń lù ú. Tẹ́ ẹ bá dé Sábó lókè Ọdẹ, ó mọ́ fẹ́ báyìí ni. Tẹ́ ẹ bá dé àwọn àárín gbùngbùn lókè Ọdẹ sẹ́, àwọn ọmọ Òkè Ọdẹ, mo kí yín, Òkè Ọdẹ Descendant Union, àyìn ọ̀dọ́ tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́, mo kí yín. Wọ́n wálé, wọ́n wá wòlú bàbá wọn wò. Èèyàn ti kú lókè Ọdẹ tán o. Ṣẹ̀sì mọ́túnmí eléyìí, kódà àwọn nursing school tó wà lókè Ọdẹ, wọ́n ti gbé kúrò, ó ti wà ń lọrin báyìí. Àwọn ilé ìfowópamọ́ tó wà lókè Ọdẹ, gbogbo wọn ti palẹ̀ mọ́. Ìlú wá rí hehe. Ẹ wò ó, kò ní bàjẹ́ fẹ́mi àti yín. Ìlú Òkè Ọdẹ ò ní tú, kò sì gbọdọ̀ tú láéláé o. Àlàáfíà gbọdọ̀ padà sílùú Òkè Ọdẹ o. Àsìkí ẹ̀yin agbófinró, bẹ́ẹ̀ ṣe ń lọ sókè tẹ́ ń lọ sódò nílùú Òkè Ọdẹ, tẹ́ ń rí i pé àlàáfíà jọba, ṣùgbọ́n ẹ̀yin ará Òkè Ọdẹ, ẹ padà sílùú yín, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká padà, torí pé torí nǹkan míì kọ́ o. Bẹ́ẹ̀ bá ṣe ń pẹ́ nílùú sí tẹ́ ẹ padà sí ìlú yín, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ti kó kúrò ní padà o. Àṣírí kan ò ní mo fi tó yín létí hùn. Tẹ́ ẹ bá tètè padà sílùú yín, mo mọ gbogbo àná làmọ́ tí ń ṣẹlẹ̀, ètò ààbò ti ń lọ lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ padà, ẹ mọ̀ kún ìjọba. Tí ìjọba bá ṣe ń rí yín, inú wọn náà tún mọ̀ dùn, ara wọn mọ̀ yá gágá láti mọ̀ kúrò ńbẹ̀. Ṣùgbọ́n gbà tẹ̀yin ọmọ ìlú ò bá padà, gbogbo nǹkan ti kó kúrò ìlú yín náà ò lè padà o. Ọba mi ọlọ́jọ́ òní kò ní tùlù mọ́ wa lórí o, kò ní tùlù. Àwọn kan wá ń pè pé ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ kan wá gbàkóso. Ẹ̀rí tó ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ òṣèlú kọ́. Ẹni bá sì fẹ́ tọwọ́ òṣèlú bọ̀rọ̀ ààbò tí ń bẹ ńlẹ̀ yìí, ọlọ́ọ̀bá mi ọlọ́jọ́ òní ó fọwọ́ òṣèlú yóò fi tó gbogbo ìran rẹ̀ pátápátá. Tó bá ṣe pé òṣèlú dá Nàìjíríà yìí náà sàmì rẹ̀, Ọlọ́run fọwọ́ òṣèlú yóò fi mú gbogbo ìran tí ń fọ̀rọ̀ ààbò Ìpínlẹ̀ Kwara ti fi ń sọ̀rọ̀ òṣèlú ẹ, PDP ní APC ní gbogbo yín pátápátá aláìníròònú nìyí. Ṣé bọ́ mọ̀ ìyá kan gbogbo yín? Ìwọ ló dáa, ìwọ ló dáa sẹ́, àti APC àti PDP ẹ̀yìn. Irú ròǹbòrùn ẹni bí ìgbín ní ègbín, ẹni ahun náà ní ra ahun he. Nǹkan làwọn ní PDP, nǹkan ní PDP, APC. Àwọn à ń gbé sẹ́mọ̀ pé APC ti rẹ̀ DP níyìn. Àwọn à ń gbé àwọn ọ̀rọ̀ tó ti rùn tó ti kú, à ń gbé jáde. Ṣé n tà ń bá yín sọnù?
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa.
Tíjọba àpapọ̀ bá fi lè declare state of emergency ní Kwara State, ó dáa. Ṣe bá a sì ń àwọn kan sì ń yan ńlọpàá tá ń lọ gegele, ń rìn kiri, ń lọ mandate, ẹ̀ ń rìn kiri àbí ẹ̀yìn kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ jẹ́ ká mójútó dáadáa o.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, òwe lẹ́sìn ọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ náà ó tojú sí mi, àmọ́ ìjọba Kwara, àmọ́ kan tí gómìnà fúnra rẹ̀ ń wò, because kò yẹ kí gómìnà wà nílùú kí gbogbo nǹkan báyìí máa ṣẹlẹ̀, kò jáde sọ̀rọ̀, kò dẹ̀ take action, kò impose curfew. Ó kàn dákẹ́ bíi deaf and dumb.
Ẹ bá mi pé fọ́nrán yìí. Gọ́fìnà ń gbìyànjú.
Àmì nígbà tí ó ṣe pé ó ní ọkọ pẹ̀lú wọn.
Kò sùn. Àmọ́ bó bá ṣe ń kàyàn la síná nìyí ó sì máa sọ̀rọ̀.
Tó yẹ kó take, kó yẹ kó first impose curfew.
Tẹ́ ẹ bá gbọ́ Yorùbá Wuyì, ó ń ṣépè fún gọ́fìnà. Kì í ṣe pé òun àti gọ́fìnà níjà kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ní
So the next thing
abiyamọ tọmọ bá kú mọ́ lọ́wọ́ rí òní ò mọ ìyà kúkú o.
Federal government ká fi kó take the necessary action.
Àwọn ará àdúgbò tí ò ṣẹlẹ̀ sí rí yẹn ni kò mú un mọ́ra ni.
Kó declare state of emergency in Kwara State
Ṣùgbọ́n ẹni tí iná bá jó ni ó mọ̀ pé nǹkan nǹkan lára wọn. Gọ́fìnà náà ń gbìyànjú o, ṣùgbọ́n
Aṣíwájú bá declare state of emergency sẹ̀, ẹ rí i pé gbogbo ẹ̀ ó máa lọ bó ṣe yẹ, tí sójà take over everywhere. Gbà tí ò ti mọ tó yẹ kó ṣe, kí wọ́n kọ́ ni tó yẹ kó ṣe. Àbí how long la fẹ́ fi wò táà tó fi ń pààyàn tó fi ní
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe háì, ẹ ṣe kò ní bàjẹ́ fún yín.
Díẹ̀ díẹ̀ wọ́n máa wọ lọ́rìn bí tó wà yẹn tó dé yẹn, wọ́n ti dé lọ́rìn tán ẹ́. So I mean, the situation yẹn ṣe situation.
Ẹ mọ̀ pariwo pé àfẹ́ state of emergency ní Kwara State o. Ẹ mọ̀ pariwo, ṣùgbọ́n tá a bá wá nífẹ̀ẹ́ gbogbo wa, á mójútó dáadáa.
Necessary action.
Ọmọ òkè ọdẹ, ẹ dákun, ẹ padà sílé.
You cannot keep your
Ó yé wa dáadáa, ó yé wa, a mọ̀, a mọ̀ dáadáa, ṣùgbọ́n ẹ padà, ẹ lè dílé bàbá yín mú. A kì í gbà kàtà lọ́wọ́ àkìtì o.
Just simple in short.
So ohun tí ẹ ń sọ ni pé aṣíwájú lè bá wa kópa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
He is the number one person now of the federation. Tílùú kan ò bá rọgbọ everywhere, kò ní bó ṣe bá síwájú ṣe wà ń bẹ̀, ọkàn ò ní balẹ̀. So aṣíwájú take his necessary action. Let them declare state of emergency, simple. That's the necessary thing.
Ẹ dẹ̀ rò pé tí aṣíwájú bá ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí ó ń rùn yìí yóò.
Within 24 hours, pẹ̀lú àṣẹ Ọlọ́run, everything will come within 24 hours. Kò sẹ́ni tó tó láti kojú federal government. Kò sí tó lè ní weapon láti kojú federal government. Gbogbo tó bá ní wọ́n ṣeré ni. Federal government kàn máa ń wò pé torí òfin, torí àwọn àgbáyé kọ́ máa sọ pé wọ́n ṣe wọ́n ṣe jù.
International community kan mọ̀ ní bóyá
But the situation is getting out of hand.
Ẹ ṣeun bàbá mi dáadáa, Ọlọ́run ọba mi yóò.
Tó ṣé federal government ò sí ní Katsina, hàn sí ní Benue, hàn rí ti Nasarawa, sàbọ̀n rí ti Niger? Ẹ mọ̀ jẹ́ kán declare state of emergency. Ẹ ṣeun, ẹ mọ̀ tọwọ́ òṣèlú bọ̀ ọ́. Bó ṣe káwa làlá ṣe ń sọ̀rọ̀ gbogbo wa pátápátá. Àwọn ìjọba náà ò sùn, wọ́n ń gbìyànjú, ìyànjú wọn ni ò tí ì tó. A sì mọ pariwo náà ní kán mọ̀ gbìyànjú dáadáa sí i. Gọ́fìnà á pè yín, ẹ mọ̀ jẹ́ declare state of emergency, ẹ mọ̀ jẹ́ sọ yín ló kọ tọ́lọ́hùn sọ yín o. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde dáadáa. Kò ní bàjẹ́ fèmí àti yín o. Ẹ mọ̀ bá ń pín fọ́nrán yìí. Ìpínlẹ̀ Kwara ò ní bàjẹ́, ìpínlẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́ o. Àmọ́ tí ò bá ní bàjẹ́, ẹ bá ń gbọ́rọ̀ lẹ́nu àgbà yìí. Wọ́n lẹ́nu àgbà lóbi ti ń gbó. Níbo la ti ṣe, níbo ló ti wọ́ wá gan lámùkún ẹrù ẹ wọ́ ó lókè lẹ́wọ̀ ẹ̀ wo sàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbẹ́tò yìí, ìlú wa tá a ti wá òun, ọjọ́ wo la ti dé ìlú ọ̀hún gbẹ̀yìn? Ọjọ́ wo lẹ ti lè wo àwọn tí ń bẹ lábúlé tẹ́ ẹ pè lábúlé òun? Ọjọ́ wo lẹ ti lè wò wọ́n kányìn? Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan kan nílé, ọ̀pọ̀lọpọ̀ ò tẹ́ ẹ̀kọ́ bí ara sílé mọ́nà ni ó dáwó dàgbàsókè kò ní dá. Gbogbo ìlú wa wá dahoro. Àwọn tọ̀hún tán bá sì dé ní àwọn ẹsẹ̀ bí ìlú kan ò sí ti ń dahoro, àwọn kan náà ni ó máa gbé bẹ́ẹ̀, àjèjì ò bá máa gbé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ bá wá délẹ̀ tán, kí ni ó ṣẹlẹ̀? Gbogbo wa fìdí pọn gbá sí Ìlọrin, Ìbàdàn, Èkó, gbogbo wa la kó ńlé tán.
Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ fèmí àti yín.
Ẹ jágbe lárugẹ ọmọ wa ni. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Ìyàwó egbò kò má jẹyà ó jẹ gbó. Èrò ọ̀nà kò má jẹyà ó jọ ọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Ìràwé egbò kò má jẹyà ó jẹ gbó. Èrò ọ̀nà kò má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Orí àpèrè ọ̀nà má takara sọ́la. Níbi orí ń gbé lówó, àkàrà orí ka tèmi mọ́ wọn. Orí mi mo bẹ̀bẹ̀ dákun gbére kò mí o. Ìràwé kó má jẹyà ó jẹ gbó. Ẹrù wa ọ̀nà kó má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Ẹni orí ṣe lólówó
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ má bá mi pín fọ́nrán yìí, ẹ dákun, ẹ má bá mi pín.
ṣe lọ́lọ́rọ̀
Ẹ fọ́nrán kan bẹ tí mo fẹ́ kẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ dáadáa.
mi
Ibi tọ́rọ̀ náà ti wọ́ wá díẹ̀ díẹ̀ ní.
rárá.
Torí táwọn kan ń sọnù, nǹkan ń sọnù, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ dáadáa. Àwọn tí sì ń sọ̀rọ̀ yìí wọ́n mọ̀ wá dáadáa. Òótọ́ sì ni, òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Mo fẹ́ kẹ́ bá mi gbọ́.
Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o. Orí ló ń joyè, orí ló ń joyè, mọ̀nà mi lórí o. Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o. Orí ló ń joyè.
Àwọn ọmọ ìgbónà pátápátá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí o.
Mo gbà á. Kí ló kọ ìlú yìí ti jẹ́? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látàjẹsẹ́ again, ká gbòkè ya, ká jáde sí Gbàjà,
Ẹ mọ̀ gbọ́ o.
Òkè Ọdẹ, Bàbá Ńlá, láti Gbàjẹ́ again, ká gbọ́ Fàrèsé, ká lọ já Ságúnjìn, Ọ̀ra, Àárọ̀ Ọ̀rin, Ìjàrá, gbogbo Ìjàrá mẹ́tẹ̀ẹ̀ta, Òmùàrán, Òkè Onígbín, Ìsánlú, Ìsánlú Ìsìn, Ìsánlú Mọ̀kútú, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Wọ́n ní kí ni ìtumọ̀ Miyetti Allah? Miyetti Allah yìí, àwọn ẹgbẹ́ kan ni tí wọ́n ń da mọ̀lúù. Àwọn ẹgbẹ́ tán, àwọn onímọ̀lúù, wọ́n sì pọ̀ dáadáa tó comprise Fúlàní àti Bòròró.
Mo lóore ọ̀fẹ́ àti ìrìn àjò yẹn. Mo wá ṣe àkíyèsí pé àwọn tí a jẹ́ Yorùbá tá a wà ní ìpínlẹ̀ Kwara ní Ìgbóònà yẹn, fúnra ara yín lè ń fogun jara yín.
Wọ́n wá sọra wọn ní orúkọ Miyetti Allah. Miyetti bí ọ̀rọ̀ wọn bí ká sọ pé ẹgbẹ́ Ìrètí Ògo Olúwa kan sọ báwọn.
Nínú àìmọ̀ kan ẹ ti fogun jara yín.
Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ onímọ̀lúù, àwọn tó ń da ẹran, tó ń da ẹran káàkiri, àwọn náà kóra wọn pọ̀, ẹgbẹ́ wọn nu.
Ní nǹkan bíi 1960, 1970 sókè, gbogbo òlú tá a dákọ̀ yìí, gbogbo ẹ ti tú o.
Wọ́n sì káàkiri gbogbo ayé ni, kì í ṣe Nàìjíríà nìkan náà wà o, kì í ṣe Nàìjíríà nìkan náà wà.
Àwọn Fúlàní kan débẹ̀, wọ́n kàn ń bá lé lófìfo náà, kàn ń gbé abẹ̀ náà ń gbé bẹ̀, ẹ lọ kóra wọn wá.
Ẹ mọ̀ gbọ́n tí bàbá yìí ń sọ.
Kí ló fà á? Èkó ni gbogbo wọn lọ takú sí.
Àbí Èkó.
Nígbà tẹ́ fi lé ìlú yín lẹ̀, tẹ́ fi lẹ̀ yín lẹ̀, àwọn Fúlàní, àwọn marauders, wanderers tí wọn mọ ibi tí àwọn ò níbi tí wọ́n fẹ́ dé, tẹ́ bá bá yín lójijì ńbẹ̀, tẹ́ bá dé Òkè Ọdẹ, ìlú ńlá lòkè Ọdẹ tí mo mọ bẹ̀rẹ̀ dáa, mo sì gbé bẹ́ẹ̀, mo gbé Ìgbàjà.
Ẹ mọ̀ bá ń pín ètò yìí, ẹ dákun, ẹ bá ń pín kó lọ káàkiri.
Tẹ́ bá dé Òkè Ọdẹ níjọ́ tí wọ́n bá ná ọjà wọn, ẹ mọ̀ pé Yorùbá ti tán bẹ̀ yẹn.
Ẹ kíyèsí o.
Gbogbo àwọn ìlú tí mo dákọ̀ yìí, Ọ̀ra tó fi dé tá a máa lọ gbà jáde sí Sàrẹ́, Sàrẹ́ dé Bàbá Ńlọmọ̀. Tẹ́ ẹ bá rí àwọn Fúlàní bó ṣe lu ìlú yẹn pa.
Ṣé lọ́ni bàbá yìí pa oníjọ́ tán bá ná jà wá báyẹn wá wò ó, Fúlàní wọn ní kó kára kó ńlẹ̀ gan sunkún kiri ni, ẹ mọ̀ kó o, ẹ mọ̀ kó o.
Àwọn Fúlàní náà ń dáko gbogbo bẹ̀ náà ń da. Tẹ́ ẹ bá débẹ̀ ń jọjà wọn, ta ló wá jẹ̀bi? Ṣé Tinubu ló jẹ̀bi ni? Ṣé bẹ́ẹ̀ lẹ fìlú yín lẹ̀? Ẹ̀yin lẹ fìlú yín lẹ̀ náà. Àwọn tó kù lé ńgbà bá pa wọn tán, wọ́n take over. That is the idea. Kò jù báyìí lọ o. Idea ò jù báyìí tó fẹ́ lò fún yóò jù báyìí lọ. Ọwọ́ yín ló kù sí. Bóyá kẹ́ ẹ padà lọ sílé. Tinubu ò lè wá bá yín tún lu yín ṣe o. Gbogbo yín lẹ takú sẹ́kọ̀ọ́, ẹ̀yin Kwara, ẹ̀yin Ìgbónà. Ẹ takú sẹ́kọ̀ọ́, ẹ ti di ara ẹ bàbá Èkó kalẹ̀, ìyá Èkó. Ọmọ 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 síbínú ọmọ gbogbo yín Èkó lẹ́wà. Ìjọra Abádíà, Ìgànmú orílẹ̀, àwọn Ìgbónà lónìí gbogbo bẹ̀yẹn.
Tó sẹ́ẹ̀rí pẹ́ ní ìmọ̀ yín, ẹ̀yin ìjọra Abádíà lẹ́kọ̀ọ́, sẹ́ẹ̀rí pẹ́ ní ìmọ̀ yín dáadáa, ọmọ sàárẹ̀ sì pọ̀ ń bẹ̀.
Tí Fúlàní bá wá gbógun tiẹ̀ tó bá kù lé, tí wọ́n pa wọ́n tán sá wọn. Ìkan nínú ọba bàbá ńlá, ọba ìlú yẹn wọ́n mú ó wà lábùjá báyìí.
Tó ń conspire pẹ̀lú àwọn Fúlàní ajínigbé. POS ìyàwó ẹ̀ náà fi ń sanwó fún àwọn ajínigbé kó tó ipò fi wá mu. Ọba Òkè Ọdẹ tí wọ́n pa, sọ yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Nílẹ̀ Yorùbá.
Ẹ̀yin ìgbàjẹ́, ẹ má múra, ẹ má ṣàfihàn o, ẹ̀yin náà ẹ má retí. Ẹ má ṣàfihàn, ẹ má retí.
Ọlọ́run níjà Ọlọ́run níjà burú kàn gbàjà.
Ta ló fẹ́ gbìjà ẹnìkan náà? Ẹ fìlú yín lẹ̀. Ẹnìkan sọ ń gbà yẹn pé ẹ wọ́n máa tó dé sí Ọ̀ṣun àti kínní. Mo ní ká gbàgbé lórí ẹ̀. Ẹ wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wá wo báwa ṣe ń treat àwọn Fúlàní. Kò sí grace kankan.
Bàbá, ẹ kò ńbẹ̀ Ẹ bọ́lẹ̀ ńbẹ̀, ẹ bọ́lẹ̀ ńbẹ̀. Sẹ́yìn tẹ́ ẹ da Àmọ̀tẹ́kùn, tẹ́ ẹ da Miyetti Allah papọ̀.
Sẹ́ni pé madness.
Àsìkò ká mọ̀ yọra wa kú òkọ́ lélẹ́yìí. Ẹ dákun.
Ẹ bá mi fi fídíò ìránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá bí kíbi tí wọ́n bá wà lágbàáyé.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ nu gbogbo ọmọ Yorùbá pátápátá ni.
Ẹ bá mi share rẹ̀ kán rí.
Gbogbo wa ló kàn.
Àwa là ń gbàbọ̀dè fúnra wa. Àwọn ọmọ Yorùbá là ń gbàbọ̀dè fúnra wa. Àbọ̀dè in the sense pé Fúlàní ẹ̀sọ́dọ̀ rẹ̀ yẹn, ẹ̀sìn kan náà lẹ́sẹ̀, Culture kan náà lẹ́jọ́ ní.
Àbí? Tó.
Ṣé Yorùbá àti Fúlàní àṣì culture àti language ẹjọ́ torí Ọlọ́run?
Àbí ẹ̀sìn ti dà wọ́n pọ̀.
Sẹ́ni pé Kò jẹ́ kọ́pọ̀lọ́ àwọn èèyàn pé.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ bàbá yẹn sọ. Ṣe rí àsìkò kódóró ọ̀rọ̀ la wà yìí, àsìkò òótọ́ ọ̀rọ̀ la sì wà yìí pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ là ń gbọ́hùn o. Ọmọ ìyá wa ni, ẹ̀sìn kan là á jọ ń sìn, Ọlọ́run kan là ń pè sáwà lé wọn kúrò ní. Kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ dákun, kìí jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ lálàá o. Ẹ̀jẹ̀ sì ní wọn ló nípọn ju omi lọ dáadáa o. Bẹ́ẹ̀ bá dẹ̀jẹ̀ lẹ̀ tẹ́ ẹ domílẹ̀, ìkan ó gbẹkù kan o. Ẹ jẹ́ ká wá wò ó gẹ́gẹ́ bí àwọn tán ní ẹ̀ lọ lónìí, tán ní nígboro sàárẹ̀, tán náà yìnbọn sókè, tán láwọn yabanga, àwọn ọlọ́dẹ, tán sì jẹ́ bí àwọn ẹlẹ́yà tọ̀hún. Ìfẹ́ dárúkọ ẹ̀yà kan, ìfẹ́ dárúkọ ẹ̀yà kan, àmọ́ àwa náà ti mọ̀ wọ́n. Wọ́n ní ìbọn tán kó dání kì í ṣe irú ìbọn tán máa ń dìmú náà ni. Wọ́n náà wà lórí ọ̀kadà, ń lọ sọ́nà bíi ìyànà. Ẹ dákun, mo rọ̀ wá o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ já ṣe jẹ́jẹ́. Ọba mi lọ́jọ́ òní òní jó bàjẹ́ fèmí àti yín o. Tó ètò ààbò ojúṣe mi àti yín ni o. Ẹ̀já ṣe ní ojútọ́lá kan fi ń sọrí o. Ó sì ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ láyé ẹjọ́ òun. Ẹ dákun, ẹ gbà pó tí ẹ jòkó ẹran júmọ́ báyìí ni o. Ẹ̀já jọ mójútó ni. Ntí ò bá fẹ́ ata bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti ń ṣe o, ó ní bá a ti ń ṣe o. Gbogbo ìpínlẹ̀ Kwara, gbogbo ọmọ Yorùbá pátápátá níbi tẹ́ ẹ bá wà nílòkù lẹ́yìn odi, Ọlọ́run ní sẹ́rù wa lẹ́rù olè o. A ò ní rógun ẹkún o, a ò ní rógun ẹkún o. Gbogbo ìlú Òkè Ọdẹ, Ìgbàjà, gbogbo àwọn àrán, gbogbo àwọn òrò àgọ́, mo bẹ̀ yín, ẹ dákun, owó yín àmúlélé o. Ẹ padà sílé, ẹ padà sílé, ẹ jẹ́ ká di àgbègbè wa, ẹ jẹ́ ká dì mú dáadáa. Ọmọ Yorùbá ni wá, kò ní tọwọ́ èmi àti yín bàjẹ́. Ìṣe àti àṣà Yorùbá kò ní tọwọ́ wa bàjẹ́ o. A sì kí Honourable Tijani Ismaila Káyọ̀dé, the federal representative for Ìfẹ́lódùn, Ọ̀fà àti Ọ̀yún federal constituencies l'Àbújá. Àkìyìn o, ẹ ṣeun, kò ní bàjẹ́. Àmọ́ ẹ má jẹ́ kó tán síbẹ̀ ń o, ẹ má jẹ́ ó tán síbẹ̀ ń. Gómìnà ìpínlẹ̀ Kwara akẹ́yìn náà, bàbá wa Brahman, ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká tẹpá mọ́ dáadáa. Ìlú ò ní túmọ̀ wa lórí o. Ọba tó sì jẹ tí ìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́ nù tán. Ọba tó sì jẹ náà tí ìlú rí bí ìkejì náà, orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìtàn o. Ẹ sì mọ́ gbàgbé, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni o. Ọba àkànṣẹ́ kò lólé ayé gbò o. Ìgbà tìyín lẹ́ ń lò yìí, kí là kọ́ nípa tìyín? Ẹ̀yin aráàlú náà, tìyín ń bẹ lára yín o. Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ọ sí. Àǹkárá tẹ́ ẹ gbà, sẹ̀mó tẹ́ ẹ gbà, ṣẹ̀sì ń jẹ́ ṣẹ̀ ń rí wọ̀, òun ló délẹ̀ yìí o. Ètò ààbò ojúṣe mi àtìyín ni o. Ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kíbi kó débè mi àtìyín o. Ẹwà èdè Yorùbá rèé, ẹwà èdè Yorùbá lábala ẹwà ìdílé Yorùbá kò ní bàjẹ́ fún yín. Lọ́jọ́ Àbámẹ́ta, ẹ jẹ́ ká pàdé lórí ètò wa abala kò mẹsẹ̀ yọ. Bó bá ṣe ń lọ, àtúmọ̀ mú wa, àmọ̀ jẹ́ kẹ́ mọ̀ dáadáa. Olúwàfẹ́mi ọmọ Àkànbí, ọmọ Àkànbí àgànládé nìmọ́lé sàárẹ̀ ní bàbá tó bí mi lọ́mọ. Sàárẹ̀ ò ní bàjẹ́ o. Àmọ́ ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ ara wa dáadáa. Ire o, ire gbàǹgbà.
Aláwa la ní èdè wa ló.